Why, after giving Prophet Segun Adebayo that opportunity to refund somebody's money and he refused? Prophet Segun Adebayo, I gave you a long rope as an uncle because you are not old enough to be my dad. Mo mọ age tí bàbá mi jẹ́ kó tó kú. You are not old enough, but I still gave you that respect. I came in your inbox. I sent that teller to you. Ẹni yìí ó yá owó yẹn, ẹ dẹ̀ mọ̀ wípé ẹ scam ẹni ni. You must refund that money.
Ó ti ṣẹlẹ̀ o, Rotimi Daniel ti dọ́dọ̀ Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀. Ó ti wá kìlọ̀ fún wọn o pé kí wọ́n dá ₦1,000,950 padà fún arábìnrin kan tó accuse bàbá pé wọ́n allegedly gba owó náà lọ́wọ́ òun. Báwo lọ̀rọ̀ ṣe rí gangan? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ wò ó, kí ni Rotimi Daniel lòun máa ṣe ẹ tí wọn ò bá tètè ṣe nǹkan táwọn ní kàn ṣe yìí? Ẹ kí ni Rotimi Daniel lòun máa ṣe? Kí ló lóun máa sọ nípa ohun tí wọ́n ṣe tí gbogbo ilé fi jóná, táyé máa gbọ́, tọ̀run máa mọ̀? Ọ̀rọ̀ yìí lágbára o, ó lágbára o, nítorí ọ̀rọ̀ yìí ó kan wòlíì Ọlọ́run ńlá tí wọ́n ń sọ ìran tí ìran náà sì ń wá sí ìmúṣẹ. Ẹ̀yin èèyàn wa, nínú fọ́nrán yìí, níbi tí Rotimi Daniel ti ń sọ̀rọ̀ yìí lọ náà ló ti mẹ́nu bà Pásítọ̀ Redeem kan tó gba mílíọ̀nù rẹpẹtẹ lọ́wọ́ màmá kan. Ó lágbára o, ó lágbára o. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ nínú fọ́nrán yìí. Fọ́nrán yìí kún o, ó kún fọ́fọ́ o, àṣírí tú nínú fọ́nrán yìí o. Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ ohun tí Rotimi Daniel wí nínú fọ́nrán yìí.
I am begging you today. Àwọn tọ́rọ̀ kàn mọ̀. I am pleading. I am begging. I am not up against or I'm not up for superiority fight. It is the reason why some of you can have me come in your inbox. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, igi kan ò kí ń dágbó ṣe. Nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀, ọ̀nà wo ni mo lè gbé gbà? Because this voice note, the weep, the tears of people, they keep haunting me, they keep making me feel depressed. So in order to do the best I can do, I approach some of you. And I don't think it is at this time that anybody will feel it is an opportunity, it is a movement to fight personal battles against anybody. You think people have not offended me before that I can use my social media foundation page to lash out? As much as I am very voracious and how do I say it, against pastors, it doesn't hinder my insight from seeing beyond even things I would normally do. How many times ni mo ti sọ fún wa nípa pastor tó ẹlòmíì bímọ fún, and he didn't lie to this lady pé mo fẹ́ jẹ́ kó bímọ fún mi ni. They are human beings. Forget all the teachings, the pedestal they place themselves. Ẹ̀yin lè rí wọn bí ìgbà tó yẹ pé wọ́n jẹ́ nǹkan kan. They are human beings, far worse than you are. We have seen somebody who is not a pastor who stood by the wife, come rain come shine, tí wọ́n dẹ̀ bímọ, tó dẹ̀ dúró tì. But a pastor preaching this to you, preaching that to you, will go as far as impregnating somebody outside. Mi ò fọwọ́ ra pastor yẹn lórí, but I had to deal with the fact I had on ground. The lady told me everything. I decided to speak with the pastor. Mi ò gbé pastor yẹn síta now, because at that time tó ń fi pé òun wá ọmọ, what if his own family members were on his neck? What if he was at the lowest point of his life tó fi lọ bímọ síta? And at the same time, he did not lie to this lady.
And most importantly, even though he angrily stopped paying for the upkeep of that child, immediately I spoke with him, he listened to me respectfully. It's one of those wonderful moments in this Rotimi Daniels Foundation movement. It gives me peace of mind that this some of these pastors, they still have conscience, and that is why I tread carefully to give them long rope until when they don't agree to coming out to say they are sorry. Mo bá máa yẹn sọ̀rọ̀ tán, let's say around 11:30 p.m. US time. By the next 20-25 minutes, he had already transferred money to this lady for the upkeep of the child. What else will I be looking for? That is to prove to you that I am not looking for popularity. I am not looking to drag anybody's name in the mud. But when I come to you, please don't think that you are all and mighty and nobody can talk to you. It irritates me. Which is the reason why after giving Prophet Segun Adebayo that opportunity to refund somebody's money and he refused, Prophet Segun Adebayo, I gave you a long rope as an uncle because you are not old enough to be my dad. Mo mọ age tí bàbá mi jẹ́ kó tó kú. You are not old enough, but I still gave you that respect. I came in your inbox. I sent that teller to you. Ẹni yìí ó yá owó yẹn, ẹ dẹ̀ mọ̀ wípé ẹ scam ẹni ni. You must refund that money. And I'm still standing on my word, sir. I am resuming work tomorrow. ₦1,950,000. I have some other victims, but I'm not dealing with them yet. I am resuming work tomorrow, Wednesday. I will go to work on Thursday. Probably I'm working night shift on Friday. If that money is not refunded, sir, if that money is not refunded, ẹran ni mò ń fọwọ́ gbá, kì í ṣe àyà. Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ntẹ́ ìṣe tí lè fi ń jóná, gbogbo ayé máa gbọ́. I am giving you a second chance. I am pleading with you. I seek justice more than dragging. Justice for the victims that are weeping. Any one of them tí mo dẹ̀ ti get justice fún, tí ó bá jẹ́ wípé mo gba owó lọ́wọ́ wọn, ẹ jẹ́ kẹ́ any one of them jáde kí wọ́n wá sọ lórí ẹ̀rọ ayélujára pé mo gba owó lọ́wọ́ anybody. Àwọn tó wà l'abroad mọ bí ọ̀rọ̀ bills and taxes and everything ṣe rí. Yet I try as much as possible to combine my expenses with the requirement of fighting for justice. Tó bá dọ̀la tí n bá padà sílé, tí mi ì bá rí nǹkan kan dé bá, ẹ̀yin ilẹ̀ máa sọ fún mi pé ta ló bẹ́ẹ̀ níṣẹ́. Bó ṣe lọ ló ṣe bọ̀ lẹ́ máa pè mí now. Unfortunately, this guy you're looking at here has reasoned beyond that level. You know why? Because I got an opportunity to know the value of the worth of this planet Earth tá à ń gbé. Mo ní ẹ jẹ́ bá mi wá òṣùwọ̀n, ẹ bá ń gbé ilé ayé síbẹ̀ àti gbogbo ohun mèremère tó wà bẹ́ẹ̀, mọ́tò ní o, ilé ní o, ilẹ̀ ní o, kí lẹ tún ń jà fún, marriage ní o, ọmọ ní o, ẹ bá ń gbé sórí òṣùwọ̀n ayé. Nígbà tí wọ́n máa dá mi lò, wọ́n ní Mr. Rotimi, kò sí òṣùwọ̀n fún un tó wà nínú ayé yìí. Mo ní kí ló dé?
Ṣèbígbà tá à ń ṣe physics, tá à ń ṣe chemistry, òṣùwọ̀n wà fún salt àti oríṣiríṣi liquid tá à ń measure tá a fi ṣe practicals. Wọ́n ní kò sí òṣùwọ̀n torí wípé ilé ayé yìí ò wọ̀n kankan. It is far useless than the breeze that you are breathing. Ìjọ yẹn, ẹ̀rọ Elédùmarè bá mi. Mi ní wá yín tí Bishop Andrew. And lastly, I will use this opportunity to swallow my pride based on the fact that ẹnìkan ò kì í jẹ́ àwádé. Ayẹni Felicia, thank you so much for that comment. You did not collect anything from me and you really tried for me. Thanks a lot. Gbogbo ẹ̀yin tí a ti yanjú cases yín, ẹni tí mo trust, tí mò ń gbéṣẹ́ fún, tó jẹ́ ọlọ́pàá, èmi àti Uncle Adédèjì, we are working tirelessly to make sure that she is back on her feet because wọ́n sick lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, and immediately tí wọ́n bá ti padà sẹ́nu iṣẹ́, aya bẹ́lẹ̀ ń bẹ́ aré ni. Mo mọye tí mo san lórí pé a fẹ́ petition ex-redeemed pastor tó gbá àwọn èèyàn ní 46 million, torí mo mọ̀ pé ìyá mi yẹn, wọn ò ní owó lọ́wọ́. She struggling as an elderly woman, yet a redeemed pastor scammed her of all her savings, including àwọn èèyàn kan ní kán kó wá. What am I trying to say in essence? I'm using this opportunity to please swallow my pride, to plead with ẹ̀yin tí ẹ jẹ́ Rotimi Daniels Foundation partners. Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ro gbogbo àlàyé tí mo ṣe yìí, ẹ fi yèdénú. Gbogbo àbùkù tí ìbá ti ta lù yín, ẹ fi ṣe oṣù kẹ́ fi para. Yes, I might be saying.
Kò jẹ́ bó ti jẹ́, òun lẹ ti rí yìí, òun lẹ ti gbọ́ yìí o. Ẹ ti gbóhùn lẹ́nu Rotimi Daniel o. Ẹ ti gbọ́ gbogbo nǹkan tó sọ nípa ìdí tóun fi ń ṣe gbogbo nǹkan tóun ń ṣe yìí, pé kò ń ṣe láti drag àwọn èèyàn, pé justice lòun wá o, pé kò ń ṣe pé káwọn èèyàn lè mọ̀ òun. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ tó sọ nípa bàbá Ṣẹ́gun Adébáyọ̀? Ṣé bó ṣe rí náà nìyẹn? Ṣé lóòótọ́ ni? Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò? Kí lẹ rí? Kí ló wà lọ́kàn yín? Ẹ dá sí ẹ, drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.